Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wù ọmọ nípa àwọn tó pa á. System wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdènà láti rè mọ́lẹ̀. Ó jí olè. Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wù ọmọ nípa àwọn tó pa á. System wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdènà láti rè mọ́lẹ̀. Olórí burúkú, ìwọ ló pa Mohbad. Wọ́n máa sọ jí olè. Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wù ọmọ nípa àwọn tó pa á. System wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdènà láti rè mọ́lẹ̀. Olórí burúkú, ìwọ ló pa Mohbad. Wọ́n máa sọ me no give a damn for anybody. Oní bullshit, olórí burúkú kan tó pààyàn. Wàsíù Àyìndé, Ọlọ́run joyè orúgbá òṣì, ọmọ ológo wọn sí láàyè. Ó mọ̀ ń pa ẹ. Lizzy Anjorin mọ̀ ń pa ẹ. Ó yìnbọn lórí live chat. Ó ti yẹ yín báyẹn. Ẹ ń pààyàn ní Nàìjíríà, ẹ dẹ̀ sápamọ́ sí ẹ̀yìn sí abẹ́ APC. Ẹ ti mọ̀ pé aṣíwájú ń lọ sí ìpàdé àgbáyé wọ́n.
Alhaji wa Wasiu Ayinde K1 the Ultimate. Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, this is the real time for you to arrest this stupid woman. Alhaji Wasiu Ayinde, àsìkò lélẹ̀ tẹ́ máa arrest ọmọbìnrin yìí o. Ẹ gbọ́dọ̀ filẹ̀ o. Mo fi Ọlọ́wọ́n ọba tó ní yín, tó lẹ́ẹ̀mí yín, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, tí bá ní any way tí mo lè gbà connect mọ́ Alhaji Wasiu Ayinde ni, wàláì, màá máa kúnlẹ̀ tí màá máa bẹ̀ wọ́n ni pé wọ́n gbọ́dọ̀ arrest ọmọbìnrin yìí. Even Alhaji Wasiu Ayinde, wọ́n lè deport ẹ̀. Yes, wọ́n lè deport ẹ̀ kó wá jẹ́jọ́ Nàìjíríà, ọ̀bíyá kẹ̀dẹ̀ charge ẹ̀ níbi tó wà náà. Ẹ ní agbára ẹ̀, because this is stupid. Nǹkan tó ṣe yóò kò bá làákà ẹ̀ mu, kò bá gbọ́n mu náà. Ẹ bó ṣe ń ṣe bí wèrè. Alhaji Wasiu Ayinde ló pa Mohbad. Ah ah. Ha, hey. Irú èèyàn wọlé lè ẹ tún tún gbọ́. Ah, lè máa lágbára o. Alhaji Wasiu Ayinde ò gbọ́dọ̀ fọmọdé ilẹ̀ o. Wàláhì, wọn gbọ́dọ̀ fi ilẹ̀. Ah, ẹ tún tún gbọ́, wọn gbọ́dọ̀ fi ilẹ̀. Wọ́n must to arrest ọmọbìnrin yìí. Wàláhì, ẹ tún tún gbọ́.
Jí olè. Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wù ọmọ nípa àwọn tó pa á. System wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdènà láti rè mọ́lẹ̀. Olórí burúkú, ìwọ ló pa Mohbad. Wọ́n máa sọ me no give a damn for anybody. Oní bullshit, olórí burúkú kan tó pààyàn. Wàsíù Àyìndé, Ọlọ́run joyè orúgbá òṣì, ọmọ ológo wọn sí láàyè. Ó mọ̀ ń pa ẹ. Lizzy Anjorin mọ̀ ń pa ẹ. Ó yìnbọn lórí live chat. Ó ti yẹ yín báyẹn. Ẹ ń pààyàn ní Nàìjíríà, ẹ dẹ̀ sápamọ́ sí ẹ̀yìn sí abẹ́ APC. Ẹ ti mọ̀ pé aṣíwájú ń lọ sí ìpàdé àgbáyé, wọ́n lọ sí United Nations meeting. Ẹ program ẹ̀ síbẹ̀. Àwọn ọmọ tìbí náà ń kọ́ nǹkan máa lọ síbẹ̀ yẹn. Wàsíù ló lu ọmọ yẹn. Wàsíù, wọ́n kàn máa bẹ àwọn èèyàn oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ ẹ mọ oríṣiríṣi mo sọ bẹ́ẹ̀. Wàsíù ti sọ àti àwọn sáré àrí níjọ́ kan tí mo ń sọ story, mo ti sọ wípé ó ní àwọn táwọn bá fẹ́ pa ọ̀tá mi, ọwọ́ mi àmì ọwọ́ ọmọ mi náà máa gbé ìbọn sí tó yìnbọn fún mi. Àwọn ọmọ tó lọ sí oṣù wọ̀nyẹn, ẹ lọ wo step mother wọn. Àní ní ọjọ́ kan mo tún ti sọ, mo fẹ́ ṣe eléyìí o. Wàsíù pààyàn. Wàsíù ló wà behind all this nonsense. Òun ló ń bẹ àwọn èèyàn àjálẹ̀ tí wọ́n ràn ní Nàìjíríà. Ní Wàsíù is involved. Wàsíù, kí ló dé tó fi gbé ìyàwó ẹ̀ tó bímọ mẹ́ta ń jọ sí tó fi fi sílẹ̀? You are doing evil. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wá purọ́ mọ́ wọn wọlé nídìí wọn rùn o? Torí pé òun pa àyàn. Wàsíù, òun pa èèyàn pààyàn pààyàn ní ẹ terrorist. Òun ṣe ritual. Ẹrù jọgọjọgọ, ẹrù wèrè tó rù yẹn tó di sórí Facebook, ṣé o ti gbé wọn kúrò ní? Tún gbé wọn padà wá, a máa tọ́jú ẹ̀ fún evidence ni. Wọ́n ń fi èèyàn ṣe ètùtù. Say no to terrorists. Ẹ̀yin ẹlẹ́tùtù tẹ́ fi èèyàn ṣe ètùtù, you are terrorist. Anybody tó bá babaláwo tó bá ń bèrè èèyàn tó ń bèrè ẹ̀jẹ̀, apààyàn, terrorist ni yín. Olóògbogbo yín, olórí burúkú, ẹ̀yin alájàalẹ̀. Lórí live chat, Lizzy yìnbọn, ó ti ń pariwo alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, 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 gbẹ̀rígbẹ̀ yìí nìkan àti bíṣì Lẹ́kí. Ọmọ yẹn kọrin sínú ibẹ̀ yẹn. Ẹ lọ gbé gbogbo orin wọ̀nyẹn kúrò lẹ̀. Wàsíù olóòjẹ oyè, ọmọ odidi, ọmọ ológo, ó kú. Ó ṣe gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti dá gbogbo ilé wọn rú tán. Àní gbogbo nǹkan àṣà wọn nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn. You can't hear me, tell people to Google to interpret for you. Wasiu Ayinde, the musician, the one that's singing Fuji, she's part of this game. The daughter of Wasiu Ayinde is a Malian, I mean Mali, a Malian lawyer. If you need money, he can tell you, you understand me? Wasiu Ayinde is part of it. Àmì oúnjẹ oyè, kí ni wọ́n ń pe oyè yẹn tí wọ́n ní wọ́n fún wọn? Oúnjẹ oyè, ó dúró sínú ilé kíní. Èmi ò mọ̀ wípé wọ́n ń jẹ oyè yẹn. Ẹ̀mí Ọlọ́run alààyè ló sọ fún mi pé kí.
Please, Alhaji Wasiu Ayinde àti Lizzy Anjorin, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ sue máa yìí, ẹ charge ẹ sí court. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, ẹ sue ọmọbìnrin yìí, ẹ jọ̀ọ́, ẹ sue rẹ̀. Orí burúkú ló ń ṣe yìí náà. What's the meaning of all this? Ẹ wo orí burúkú tó ń ṣe, ẹ wo ọ̀rọ̀ òwòlè tó ń sọ. Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ sue ọmọbìnrin yìí o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn o. Àfọlọ́wọ́ bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́. Ah, Ọlọ́run máa ṣàánú wa o. Irú nonsense wo lélẹ̀? Ẹ máa gbọ́rọ̀ burúkú.
Iṣẹ́ èpè fún gbogbo àwọn celebrate tó bá ń fèèyàn ṣètùtù. Àṣírí tú àbí kò tú? Mi ò mọ̀ pé wà lé awo ibi tí àbí inú ìgbàlẹ̀ bí awo. The Lord just that money abẹ́ tí mi lẹ́yìn ọjọ́ 3 kí n máa wá láràárọ̀. Mo kò break mi kọ́ sọ fún mi pé àwọn èèyàn tó wà bí ìka èèyàn pọ̀ lórí Facebook. Wasiu is part of it. All this thing they did to the boy family, kí gbogbo ẹ ṣe fọ́nyàkanyàkan. So you will suspect this, you suspect this, you suspect this, although everybody will now contribute to it. Wasiu, that's the system of these Ajale people. Are you be hearing of Ajale? They are telling, nígbà tí mo ń pariwo Ajale, the people here in Canada, they are asking, what is Ajale? They say basement where they used to keep treasures in or packers. They thought that's what I was saying. Ajale, the of Wasiu that Wasiu is controlling, is to kill people. And they will be telling you there that go and kill your mother, go and kill your father, go and kill your mother, siblings. What type of thing is that in Nigeria? If that man is the one that killed the son, go. Then àwọn wo ló sọ fún? The other boy níbẹ̀ yẹn, wọ́n sọ fún wọn pé, wọ́n sọ fún pé kó lọ pa bàbá ẹ̀. After little time, they will show you how their wife and husband are dancing. Their partner in crime. Ìyàwó tí Wàsíù fẹ́ yẹn, nígbà tó wá ṣe tó ní ẹ jẹ́ kẹ́mi dìde kí lọ pè ìyá mi. Ẹ kí lọ pàdé ìyá mi. Ìyá ẹ̀ nǹkan béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀kín pẹ́pẹ́ yẹ, àbí kí ló kọ orúkọ ẹ̀, Emmanuel Arọ́pò yẹn, ìyá àti bàbá ẹ̀ nǹkan. Wàsíù ti pa gbàtọ́ dé Abẹ́òkúta, gbogbo ọba mélòó ló kú? Èmi mo pariwo wọn bá ti pa Aláké tó kù ń bẹ̀. Ó lọ fẹ́ mbẹ̀, partner in crime.
Ẹ wo, ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú. Kí ni yóò gbọ́dọ̀ máa lọ báyìí o? Àwọn people yìí kò tiẹ̀ kò sẹ́ni tí wọ́n lè parọ́ mọ́. Kí ni yóò gbọ́dọ̀ máa lọ báyìí o? Kò gbọ́dọ̀ máa lọ báyìí rárá. Alhaji Wasiu Ayinde, ẹ má wòran o, ẹ má filẹ̀ o, ẹ má wò pé bí a kò jẹ́ kọ̀ọ̀kan, ẹ má fọmọbìnrin yìí lẹ̀ o. Ah, ó ti pọ̀ jù. Irú àwọn àlẹ́jì burúkú wo nìyẹn? Ṣé kò mọ̀ tún mọ kí wọ́n pèèyàn lápàyàn ni? Apàyàn, apàyàn. Kò tún wá ráwọn èèyàn dárúkọ wà lẹ jẹ́ Mohbad, ọ̀rọ̀ Mohbad tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ah, báwo ló ṣe jọra wọn? Ah, wèrè pọ̀ gan o, wèrè pọ̀ láyé yìí o, wèrè pọ̀ láyé o.
Ìyá ẹ̀ gangan tó kú, ìyá àti bàbá ẹ̀, Wàsíù ló pa wọ́n. Mi òun mo lè ó lè jó nǹkan ló pa wọ́n, but wọ́n jọjọ wà ní partner in crime ni wọ́n. So tó bá ti ń sọ̀rọ̀ pé o pààyàn, Wàsíù má máa ṣó ìpé obìnrin kan fine, àwọn kan wọ́n wà wọ́n ṣe ìyẹn kọ́ là ń bẹ̀ lọ́wọ́ wọ́n ní ọ̀kan tí gbìn yẹn. Kí ló dé tọmọ yẹn kú?
Tí wò rẹ̀ jáde, tó rẹ̀ ló jáde láti lọ́ba, tó rẹ̀ tún ti ọjọba ẹlẹ́kejì ní Ìjẹ̀bú-Òde. Ìkà ẹni tó pè lẹ́nu náà kó wá pè mí. Àwọn ni mo sọ pé wọ́n fún mi ní ọbájìmí ọmọ yìí, ọmọ Àgọ́ Ìwòye, òun náà ṣàwó yé torí mi bá tọ́ lọ́lẹ̀ sí yín. Ẹ wò ó, máa dì pẹ̀lú yín tí bá jókòó jẹ́jẹ́, tó bá fà mí nífàkúfà, máa dì pẹ̀lú ìyá ẹ. Ó rẹ pé mi ò ti rí ọwọ́ yẹn láti ilẹ̀ ni kó tó di pé ó dé junction yìí. Nígbà tí mo lọ Ìjẹ̀bú Igbó, tẹ́ fẹ́ máa bá mi nígbàkúgbà mọ́ra, tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti ṣàwo, tó ṣe tó wà, tó ti fi àwọn èèyàn ẹlẹ́yàn tó fi ń ṣètùtù lẹ́nu máa fi sí permanent secretary, lẹ́nu máa fi sí kiri kan. Don't call me to tell me rubbish o. We are not jealous of anybody. Ẹgbọ́n, torí ojú yín kò fún àìtójú mi, ayé yín ọ̀dà tó ti tèmi, owó mi lẹ jí. Ó lè Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wọ ọmọ nípa àwọn tó pa system wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdèyàn láti rè mọ́lẹ̀ olórí burú.
Ṣe tún gbọ́? And ó dẹ̀ ṣe ń repeat ẹ̀. Ọmọbìnrin yìí, ó dẹ̀ continue, ó dẹ̀ ń repeat ẹ̀, ó ń repeat ẹ̀, ó ń repeat ẹ̀. Púpọ̀ alájú ẹ dákun, ẹ̀yin èèyàn tó ṣe gbogbo ẹni tó ti ní mental problem, báwo lọ̀rọ̀ yẹn ṣe jọra wọn? Alhaji Wasiu Ayinde, wọ́n ń joyè, wọ́n wà nílé pẹ̀bí àti ọ̀rọ̀ Mohbad, báwo ló ṣe jọra wọn? Ó ní K1 The Ultimate ló rán àwọn èèyàn kọ́ lọ́pàá. Ṣé rí ká ní pé orúkọ ẹlòmíràn ni ọmọbìnrin bá dárúkọ tí ò lo Mohbad, gbogbo ọmọ wípé ikú Mohbad ó du gbogbo, ó ń dùn gbogbo àwọn ọ̀dọ́ pátápátá. Kò sí ẹni tí ikú Mohbad ò dùn, àgàgà àwọn ọ̀dọ́. That's why la fi ń pariwo justice for Mohbad láàárọ̀, justice for Mohbad lọ́sàn-án, justice for Mohbad lálẹ́. Ṣùgbọ́n kò wá ń ṣe pé bíi kéèyàn máa mú, kéèyàn máa fi ọ̀rọ̀ Mohbad káṣí cruise, àbí kó máa fi ikú ẹ̀ máa ṣeré. Irú kan tí ọmọbìnrin Auto Bola yìí ṣe yìí, bíi pé wọ́n bíi kéèyàn máa fi ikú ọmọ yẹn káṣí cruise, kéèyàn máa fi ikú ọmọ yẹn ṣeré, because I'm very surprised láti máa sọ wípé Alhaji Wasiu Ayinde ló pa àti Lizzy Anjorin. Ah, is that possible? Bẹ́ẹ̀ náà ni ìyẹn Esabod náà, òun náà jáde, òun náà sọ wípé òun pe spirit Mohbad. Gbogbo yín, ẹ ṣáà ń ṣe orí burúkú, ẹ ṣáà ń ṣe wèrè mọ́ wèrè. Ó dẹ̀ pariwo pé Alhaji Wasiu Ayinde ló pa Mohbad. Ah, ọ̀nà olúgbà papọ̀. Alhaji Wasiu Ayinde, ẹ jọ, ẹ arrest ọmọbìnrin, ẹ má filẹ̀ kó lọ o. Ẹ jọ, ẹ arrest ọmọbìnrin, ẹ arrest ẹ o. Ẹ jọ tó Alhaji Wasiu Ayinde, ẹ must to arrest ọmọbìnrin yìí, kó gbọ́dọ̀ lọ́bẹ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ wèrè ló sọ yìí. Ah, nǹkan táwọn ọlọ́pàá ṣe investigation lórí ẹ̀ lọ́wọ́, ó dẹ̀ jáde. Ṣé ó fẹ́ distract attention àwọn èèyàn ni? Ah, wọ́n gbé ọ̀rọ̀ ikú Mohbad lọ sọ́dọ̀ Alhaji Wasiu Ayinde. Báwo ló ṣe papọ̀? Ẹ máa ṣàánú wa o. Ah, ilé ìlágbára o, ó máa ti ya wèrè gan o. Alhaji Wasiu Ayinde, ẹ má jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn o. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ah, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn o. Ẹ máa gbọ́ wèrè ní ṣó o.
Pẹ̀lú ìyá ẹ. Ó rẹ pé mi ò ti rí ọwọ́ yẹn láti ilẹ̀ ni kó tó di pé ó dé junction yìí. Nígbà tí mo lọ Ìjẹ̀bú Igbó, tẹ́ fẹ́ máa bá mi nígbàkúgbà mọ́ra, tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti ṣàwo, tó ṣe tó wà, tó ti fi àwọn èèyàn ẹlẹ́yàn tó fi ń ṣètùtù lẹ́nu máa fi sí permanent secretary, lẹ́nu máa fi sí kiri kan. Don't call me to tell me rubbish o. We are not jealous of anybody. Ẹgbọ́n, torí ojú yín kò fún àìtójú mi, ayé yín ọ̀dà tó ti tèmi, owó mi lẹ jí. Ó lè Wàsíù, ìwọ ló pa Mohbad. Ó wọ ọmọ nípa àwọn tó pa system wọn lè sọ pé bàbá ẹ bẹ́ẹ̀ ni. You plan it because of ẹ jọba by force. Ó dẹ̀ ní ìdèyàn láti rè mọ́lẹ̀ olórí burúkú. Ìwọ ló pa Mohbad. Wọ́n máa ṣòyàwó ìyẹn làwọn ẹ̀ sọ. Ṣé ìyàwó tó fẹ́ láyé ẹ̀ nìyẹn? Ṣọ́ bímọ fún ẹ? Ṣe bó ṣe gbé ní partner in crime, wéré apààyàn, ritualist, terrorist Wàsíù. Wàsíù, ẹ̀yin èèyàn tí ń bá ń sọ tòótọ́ fún yín, tẹ́ ẹ̀ bá gbọ́, à wọ́ Wàsíù máa pa yín lọ́mọ.
Ah.
Tí ń bá sọ tòótọ́ fún yín, tẹ́ ẹ̀ bá gbọ́, Wàsíù máa pa yín lọ́mọ. Nígbà yẹn, wọ́n dìídì pé wọ́n sọ fún mi wípé wọ́n máa gbé ìbọn sí ọmọ mi, ọwọ́ ọmọ mi kó wá yìn fún mi. Look at what they use my son to do for me, and Ìjẹ̀bú people are the one doing this. Ìjẹ̀bú olè apààyàn.
Alhaji Wasiu Ayinde, ẹjọ́ tó ń tọ́. Alhaji Wasiu Ayinde, ẹjọ́ tó ń tọ́ lọ́hùn o. Ẹjọ́, ẹ arrest ọmọbìnrin yìí o. Alhaji Wasiu Ayinde, ẹ má jẹ́ kó ọmọbìnrin yìí lọ bẹ́ẹ̀ yẹn o.
Alhaji Wasiu Ayinde, ẹjọ́ tó tọ́ lọ, ẹ arrest ọmọbìnrin yìí o, ẹ arrest o. Alhaji Wasiu Ayinde o, ẹ arrest ọmọbìnrin yìí o. Kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ just like that o. Ẹ arrest ẹ o. Ọmọbìnrin yìí nídìí kọ́ arrest ẹ o. Ó nídìí kí wọ́n kẹ́ charge ẹ̀ sí court. Ẹjọ́ tó tọ́ lọ, Alhaji Wasiu Ayinde, ẹ ní power, ẹ dẹ̀ ní agbára ẹ. Yes, tẹ́ bá fẹ́ jẹ́ kó deport ẹ wá sí Nàìjíríà, ẹ charge ẹ̀ sí court ní country tó wà. This is stupid stupidness lélẹ̀ náà. Ha, Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́n fọlọ́n bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ bá bá Alhaji Wasiu Ayinde, tẹ́ súnmọ́ Alhaji Wasiu Ayinde, bí àwọn ọmọọṣẹ́ wọn àbí náà wọn, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ, ẹ sọ fún Alhaji Wasiu Ayinde pé kí wọ́n arrest ọmọbìnrin, kó má jẹ́ kó lọ. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́n. Ó ti ń sọ bẹ́ẹ̀ tipẹ́. Ṣe rí eléyìí tó wá sọ lórí ikú Mohbad yìí, anybody tó bá ti wá kú ní Nàìjíríà, Alhaji Wasiu Ayinde ló pa wọ́n. Anybody tó bá ti kú, Alhaji Wasiu Ayinde ló pa wọ́n. Ah, Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ make sure pé I arrest ọmọbìnrin yìí. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Wọ́n tó máa fi ikú Mohbad ṣeré. Ẹ jọ̀ọ́, Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, ẹ arrest ọmọbìnrin yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìjẹ̀bú ń pààyàn, Ìjẹ̀bú ń ṣe ritual, wọ́n ń gbọ́mọ. Ìgbà tí mo ti wà ń kékeré ni wọ́n ti sọ fún mi ní Ìkàrẹ́ pé tí bá ti rí Ìjẹ̀bú kí n sá o, pé wọ́n máa ń fi èèyàn ṣòwò. Òótọ́ ni, òótọ́ ni. Ìjẹ̀bú pààyàn, olè, ritualist. Wọ́n wá plan ẹ̀. Ìwọ ló wà ń lé. President lọ sí United America mọ́ àmì Malia náà, ó náà lọ síbì kan. Tìbí náà wọ́n ti bìbẹ́ pé tó bá ti kú gbàrà báyìí kẹ́ sá lọ. Gbogbo yín sì tẹ máa ń pè yín ní ọmọ aṣáájú ni mí o, ọmọ aṣáájú ni mí o. Aṣáájú òkè ìṣọ̀kan tí ìmùgọ̀ èyí tó ń pè ní kí lorúkọ ẹ̀, èyí tó wà lórí Facebook tó máa láwọn taṣọ tó máa ṣú aṣọ wèrè kan, ó máa sọ a máa pa yín ní tẹ́ bá ti ṣe wèrè, máa pa yín ní. Gbogbo yín tẹ́ bá ti sọ̀rọ̀ pé máa pa àwọn èèyàn yẹn, gbogbo yín lẹ máa kúkú yà. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, tí ẹ bá gbé ẹni tó bá tẹ́ bá dẹ̀ purọ́ pé ẹlòmíì tó bá jẹ́ ẹlòmíì lọ, ẹni tí ò ṣòun ló bá palẹ̀ bá gbé jáde fóun ló pa Mohbad. Gbogbo ọmọ yín, ẹni tó bá ṣe tẹ̀sí, ẹni tó bá lọ purọ́, excuse me, bye, excuse me for some time, sorry. Oh, you can come here, put your things here. Ẹnikẹ́ni tó bá lọ gbé ọmọ bà fún Ọ̀ṣun tí ò bá ń ṣe òun ló pàtẹ bá dárúkọ ẹlòmíì tó bá tó wọ́n tún máa ń sanwó ẹ̀wọ̀n ṣe tún gbọ́, wọ́n tún máa ń sanwó, wọn ní má worry, wọ́n accept pé wọ́n ló ṣe. Wọ́n wá fẹ́ nìyẹn lọ́wọ́. After some time, wọ́n tún wá release ẹ̀. Ẹ̀ ní mọ̀pá tó release ẹ̀, wọ́n lè sọ fún yín lójú yín pé wọ́n ti jail ẹ̀. Ẹ máa wá wò pé nìyẹn wà lẹ́wọ̀n, wọ́n ti jẹ́ kéré gbére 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 gbè, wọ́n á kàn tú sílẹ̀ ni. Wọ́n lè ní kó lọ sílùú kan kó máa lọ ṣayé ẹ̀ lẹ̀, wọ́n á kàn sanwó fún ni. Ìyẹn kọ́ Wàsíù ń jẹ̀yàn bàtí mo sọ pé ń jẹ̀yàn ń jọ́ sẹ́yìn pé mo purọ́. Ó ń jẹ̀yàn, kò sí ẹ̀ lè délé ẹ̀ kó má fẹ́ wo oúnjẹ fún yín. Bí òjò ògógó, bí òjò kọ̀ọ̀kan, á ní kẹ́ ẹ mú ṣáà ni, á ní kẹ́ ẹ mú. Ó pààyàn, ẹ fi rẹ́rìn, kò máa ń ṣẹ̀rìn. Anyway, ẹ máa rẹ́rìn. Wàsíù pààyàn. Wàsíù ọmọ yẹn, àwọn alájàlẹ̀ ló pa gbogbo wọn. Ẹgbẹ́ bá ti rẹ́jọ́ eléyìí o, eléyìí o, eléyìí o, sáyìn àwọn alájàlẹ̀ nìyẹn. Wàsíù ló lórí wọn. Àwọn àfáà wà nù wọn, ṣẹ́ gbogbo wọn gbórí wọlé. Pásọ̀ wà nù wọn. Bẹ́ẹ̀ ni àwọn ìyá wọn tó bá sọ pé ìyá wọn òṣì yẹn ojú ọya, àwọn ìyá apàyàn jẹ́, wọ́n wà nù wọn. Kí máa ṣe rọ́? Kò ṣe rọ́. Ẹ máa rí gbogbo ẹ̀ báwọn máa ń gbogbo ẹ̀, wọ́n máa ń fún yín ní mọ́ní ẹ̀rí bẹ́lẹ̀ ṣe ṣe ẹ̀rí wọn ò nífẹ̀ẹ́ àwọn Wàsíù wà ṣẹ́rí àwọn aráalé ẹmọrísì tí mo fi sọ títọ́ ọmọ mi yẹn. Wọ́n máa sọ pé ṣé mo pé tí wọ́n bá gbé ìgbọ̀n sọ́wọ́ ọmọ wọn mìíràn, wọ́n dẹ̀ ti máa sọ fún yẹn náà pé tó o bá ti ṣe nǹkan tá a bá ní kó o ṣe, ìwọ la máa pa dípò ẹ̀. Tí wọ́n wà tó bá ti dẹ̀ ti máa sọ fún yẹn náà pé.
Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá Alhaji Wasiu Ayinde, ẹ bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n gbé ọmọbìnrin yìí, ẹ jọ̀ọ́. This nonsense is too much. Ikú Mohbad tó tiẹ̀ lọ tó lọ fi ń ṣeré yẹn kò, no, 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 this is stupidness. Ó yẹ kí wọ́n arrest ọmọbìnrin, kò láì kò yẹ kó lọ scot free bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyẹn sábọ́ọ̀dù náà jáde, lòun náà lọ ń parọ́, tó náà sọ wípé Tó sọ pé òun pe spirit Mohbad, gbogbo ń ṣe wá ya wèrè báyìí. Ah, gbogbo ń ṣe wá yí lórí báyìí. Ọ̀rọ̀ yìí máa lágbára o.
I just called.
Ah, ìyá ẹ̀dẹ̀ ń jáde, ẹ̀dẹ̀ ń fi ikú ọmọ yẹn káṣe kúrúṣì. Irú ìgbésí ayé burúkú wo nìyẹn?
The spirit of the death, where they narrate the cause of his death.
Ah. Ìyá Esabod tún gbé tuntun dé o. Ẹ wo fídíò títí Ìyá Esabod yẹn náà, gbà tó náà sọ wípé tó ní òun pe spirit. Ẹ máa wo gbogbo irú ẹ̀ pátápátá ni mo já mi báyìí. Gbogbo irú ẹ̀ pátápátá ni mo já.
I just called the spirit of the death, where they narrate the cause of his death.
Ìyá Esabod tún gbé tuntun dé o. Ìyá Esabod sọ wípé òun pe òkú Mohbad, olóhùn bá spirit Mohbad sọ̀rọ̀, wípé spirit Mohbad wá narrate tó pọ̀ òun fún òun. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ má believe o, yálà ya irọ́ ni o, yálà ya irọ́ ni o, yálà ya irọ́ ni o. Bẹ́ẹ̀ sì máa detect wípé Ìyá Esabod ń parọ́ lélẹ̀. Àkọ́kọ́, Ìyá Esabod kọ́kọ́ sọ wípé ó ní ọmọ òun obìnrin ló lálàá nípa Mohbad. Ẹ gbọ́.
Daughter that dreamt, I told you 4 days ago, my daughter that's got nothing, no connection with Nigeria. Say, "Mom, you see the guy, Mohbad? I saw him in my dream, ba, ba, ba," which I told you 4 days ago. And I was, "Ah, he never showed himself to me. I've never seen him."
Ṣé náà ti gbọ́? Nígbà tó tún wá yá, this same ìyá tó sọ wípé ọmọ òun ló lálàá nípa Mohbad yẹn, ìyá yẹn ó tún wá ń sọ wípé òun rí Mohbad, he is pushing the wind, he is pushing the wind. Ẹ gbọ́.
Number one, Mohbad is beating the wind. It's not like he has forgotten that he's dead. It's like trying to punch, but he's beating the wind. It's like he's most likely to punch a particular body before God and man. He's particularly want to punch the person that is responsible for his death. It's like the way I saw him. He was so aggressive when I saw him yesterday.
Ṣé ti rí? Ṣe rí pé ọ̀rọ̀ rẹ̀ ó contradict ara wọn? Even ó tún sọ wípé òun ò lálàá, dream about him. Ẹ gbọ́.
I don't have a dream. I don't have a dream. You all know I'm a spiritualist, I'm a goddess. I just called the spirit of the death, where they narrate the cause of his death.
Ṣé náà ti rí gbogbo ẹ̀ báyìí sí? Ṣe rí pé ọ̀rọ̀ rẹ̀ contradict ara wọn? Tí wọ́n fẹ́ mọ òpùrọ́, ọ̀rọ̀ òpùrọ́ yóò máa contradict ara wọn, yóò máa contradict ara wọn. Bó tó bá fi lè believe ọ̀rọ̀ tí yá yìí sọ, ó sick. This woman is a big liar. Ó kọ̀ wá fi ọ̀rọ̀ ikú Mohbad, ó kọ̀ wá fi káṣí, ó fi wá ṣe sí cloud, ó kọ̀ fi wá catch cruise ni. Yes, gbogbo tẹ̀lé tẹ́ ń fi ikú Mohbad catch cruise, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Mohbad, rest in peace. Inna lillahi wa inna ilaihi raji'un. We love you. Justice for Mohbad is justice for all. Ẹ má gbàgbé o, gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes tó ń dààmú ẹ tipẹ́tipẹ́, àgbo wà tó confirm tó máa kí ọ̀rẹ́ pátápátá o, tó ò ní gbọmọ tí wàá gbàgbé pé ó ṣe é rí. Àgbo tá à ń sọ yìí àti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye. Bọ́lá wo WhatsApp group Yàyà Gàmbàrí, wàá rí yàrá testimony. Ìdí tàgbé Yàyà Gàmbàrí dẹ̀ fi confirm òun ni pé Yàyà Gàmbàrí jogún àgbọ̀nlé. Gbogbo ọdẹ mọ̀ pé ikun àjogúnbá confirm ni, confirm ni ikun àjogúnbá, nítorí pé ikun àjogúnbá tẹ̀ ń wò yẹn, òun làwọn bàbá wa lò tó fi wà òkè. Yes, kẹ́lẹ́ bílífù pé mo jogún bá àgbọ̀nlé, mo ṣe máa fi wé ọyìn. Gbogbo iná mọ̀ pé ìwé yìí, ìwé olden days ni, ìwé bàbá ayé àtijọ́ ni, ìwé àwọn bàbá wa ayé àtijọ́ ni. Àwọn ọmọ ọ̀sìn àbárùwé yìí, àwọn ọmọ 1990, àwọn ọmọ 2000 àbárùwé yìí. Ìwé tẹ̀ ń wé yìí, higher education ni from A to Z. Àgbólókùn bẹ̀ ṣàṣà ní irú òun àgbo tí ó sì mẹ́ lọ́bẹ̀rẹ̀ tí ní ṣe fún ẹ̀sìn wà ní pé writing àwọn bàbá ayé àtijọ́ ló wà ń bẹ̀. So àgbólókùn bẹ̀ bó ṣe wò yìí. That is why làgbo Yàyà Gàmbàrí ṣe confam lọ́wọ́ pé Yàyà Gàmbàrí jogún àgbónlé.
So wọ́n tó bá ní high blood pressure, ní diabetes, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tí ó tó rẹ̀ pátápátá. Wọ́n máa wọ́ndà pé, ah, ṣé nǹkan wọn dẹ̀ wà tó lè kí high blood pressure àbí kọ́ wà tó lè kí diabetes? Bẹ́ẹ̀ ni o. Àwa ọmọ ọ̀sìn là fojú sí o. Àwa ọmọ ọ̀sìn là mú ewé àtegbò important o. Yes, àwọn bàbá wa ní gbogbo ẹ̀ tó confam. That's why ni àgbo Yahya Gambari ṣe confam. Yahya Gambari jogún àgbónlé ni. So ìwọ ọkùnrin tó bá ti wọ 30 plus, tí kò ọmọkùnrin wá kéré, tó kéré, tí ò ju nǹkan bí ọmọ ọdún 5, ọmọ ọdún 7 lọ, tètè kàn sí Yahya Gambari. Ṣé wọ́n pẹ́ àwọn obìnrin á máa sá fún ẹ káàkiri? Tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó confam tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ, permanent ni, kò ní any side effect, torí 100% natural herb ni. Yes, wàá rí pé àwọn bàbá wa yé àtijọ́, wọ́n fẹ́ ìyàwó mẹ́ta, wọ́n fẹ́ ìyàwó mẹ́rin, tó dẹ̀ ń satisfy wọn. Wọ́n láì pé ìwé àtẹ̀gbò gidi confam wà tí wọ́n lò. Tó ti rí? Tètè kàn sí Yahya Gambari. Ìwọ tí tó bá lè last lórí ìyàwó àgbo zazu double rocket tó confam, tètè kàn sí Yahya Gambari. Ìwọ obìnrin tó ti pẹ́ lé ọkọ tó lóyún àròdàlẹ́ rí, kọ́kọ́ lọ ṣe test. Tó wáyé pé bóyá fibroid ló bá ń dẹ̀ láàmú tí ò jẹ́ kó oyún dúró sí ẹ lára, tètè kàn sí Yahya Gambari o. Jẹ́ ń sọ fún ẹ, kí fibroid kó ti yọ bí oṣù 6, bí oṣù 9, wàláhì, tó bá lọ àgbo Yahya Gambari, wà bíbí ọmọ. Kí fibroid yẹn kó pé 10, kó pé 20, tó bá lọ àgbo Yahya Gambari, ó máa clear pátápátá. Tètè kàn sí Yahya Gambari. Àgbo tó confam ń bẹ lọ́dọ̀ Yahya Gambari o. Kódà pọ́tẹ́ pé bóyá fallopian tube blockage ni ò jẹ́ kó oyún dúró sí ẹ lára, bóyá ẹ̀dà ni, any kind of things tó bá ṣe ẹ́, appendix ni, hernia ni, sórí Yahya Gambari jogún àgbọ̀nlé ni o. Message Yahya Gambari lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá pè direct, kò ní lọ o. Orí WhatsApp wọ́n ti get Yahya Gambari. Rest in peace, Mohbad. Justice for Mohbad is justice for all the youth.
Ẹ̀ tí máa sọ fún yẹn náà pé tó o bá ti ṣe nǹkan tá a bá ní kó o ṣe, ìwọ la máa pa dípò ẹ̀. Sọ wọn.